Ausubillahi mina sitani rajim, bisimilahi rahman rahim. Ká bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba tó ní ayé, tó ní ọ̀run, tó ní ibi gbogbo. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ọba kó máa wà pẹ̀lú wa. A ò ní ṣìṣe, a ò ní ṣìjẹ, a ò ní ṣìnà, a ò ní ṣìlò. Ìṣesí wa kò ní bí ọmọ aráyé nínú. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀, mo kí gbogbo àwa kìrìsìtẹ́nì, mo sì kí gbogbo àwa oníṣẹ̀ṣe, wọ́n wá kí gbogbo àwa aráàlú lápapọ̀. Ọ̀rọ̀ wa kò ní dojúrú, ilẹ̀ Yorùbá kò ní dàrú, ilẹ̀ Yorùbá kò ní dojúrú, ilẹ̀ Yorùbá kò ní pòpò ẹ̀, kò ní pokúlú ẹ̀ polúkúrú mọ́ṣú. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú. Ọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá ni mo tún bá wá. Ẹ rí i pé ní last episode mo sọ̀rọ̀ lórí Chief Imam of Ògbómọ̀ṣọ́ pẹ̀lú bàbá wa Ọba Ghandi. Mo tún sọ̀rọ̀ lórí bàbá wa Ọba Olúwo, Ọba Abdulrasheed Àkànbí. Bẹ́ẹ̀ ni, mo sọ̀rọ̀ lórí Mufti Ìwó dẹ́wọ̀ ti fídíò bàbá wa Mufti of Ìwó land. Fídíò wọn tí wọ́n sì ń bọ̀ wá, ká farabalẹ̀, kò ní pẹ́ jáde. Bọ̀ mo ti sọ̀rọ̀ lórí bàbá wa Ọba Olúwo of Ìwó, bàbá wa Abdulrasheed Àkànbí, mo ti sọ̀rọ̀ lórí tiwọn. Bẹ́ẹ̀ ni, ní àárọ̀ yìí, ọ̀rọ̀ lórí ti ayọ̀ imam, ìmáàmù àgbà, lèmọ́mù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ayọ̀ wọn tó fi tàn tó fi tọmọ́ ilé Ayílára, Ayílára family, tó fi tọmọ́ bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Ghandi, tó fi tọmọ́ ọ̀rọ̀ tiwọn. Kábíyèsí, mo sì fìlà fún orí adé, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ kó dókínní, kẹsàn ọba kó jẹ kó pẹ́. Mo kí wa, Ọlọ́run ọba máa wà pẹ̀lú wa, ìlú ò ní dàrú mọ́ yín lọ́wọ́ lásìkò tiyín, gbogbo ò ní rí báṣubàṣu. Ọlọ́run ọba á bá wa yanjú gbogbo ọ̀rọ̀ wa, àmín àṣẹ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé òtítọ́ àtòdodo ńlọ yẹ gbogbo àwa mùsùlùmí, òtítọ́ àtòdodo ńlọ yẹ gbogbo àwa kìrìsìtẹ́nì, òtítọ́ àtòdodo ńlọ yẹ gbogbo àwa oníṣẹ̀ṣe. Kò jọ mọ́ wípé bóyá ẹ̀sìn kan ló gbọ́dọ̀ sọ òtítọ́. Ẹ má jẹ́ ká tara wa. Kò jọ mọ́ báyá pé ẹ̀sìn kejì nìkan ló gbọ́dọ̀ sọ òtítọ́, kò sì jọ mọ́ ká pé ẹ̀sìn kẹta nìkan àbáwọn tí ò tiẹ̀ lẹ́sìn rárá nìkan ni wọ́n gbọ́dọ̀ sọ òtítọ́. Òtítọ́ gbọ́dọ̀ hàn káàkiri, òtítọ́ gbọ́dọ̀ jọba láàrin gbogbo wa. Gbogbo ẹ̀sìn tó bá lè wù kéèyàn máa sìn, gbogbo orú Ọlọ́run tó bá lè wù kéèyàn máa ké pè, bẹ́ẹ̀ ni òtítọ́ àtòdodo ó gbọ́dọ̀ jọba nínú ayé wa. Ọ̀rọ̀ Chief Imam Taliat Ògbómọ̀ṣọ́ ó di yánpọnyánrin láàrin ìlú, ó di gbọ́nmi sí i omi ò tó. Kí ló dé mẹ́mí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí mo ṣe ń pariwo síta? Ọ̀pọ̀lọpọ̀ àwa àáfàá lóòótọ́, èmi ò kí ń ṣàáfàá o, mi ò dẹ̀ kí ń sọmọ kéwú. Bẹ́ẹ̀ ni, olùtẹ́tísí kéwú ńlẹ̀mí, olùtẹ́tísí. Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń fi Kùránì ṣe wáàsí, ẹ̀ ń fi Báíbù ṣe wáàsí, wọ́n ń fi ìwé Ifá wọn ṣe wáàsí, gbogbo ẹ̀ náà làwa ń gbọ́, gbogbo ẹ̀ là ń gbọ́, kò sí ìtọ́kọ́ wa ní ibi. Ibi tí ẹ̀sìn Islam wa ń lọ gan nílẹ̀ Yorùbá kò yé mi. Ibi tí ẹ̀sìn Islam ń lọ láàrin àwa ọmọ Yorùbá lápapọ̀ kò tiẹ̀ wá fẹ́ lójútùú mọ́, torí wípé a fi òótọ́ ọnú ṣe ẹ̀sìn yìí, a fòótọ́ ọnú kún un. Bí ó ṣe wà nínú Àlùkùránì, bó ṣe wà nínú àdìsí, bẹ́ẹ̀ ṣe máa ń kà fún wa, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ ń mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn àáfàá, bẹ́ẹ̀ kọ́ ni ẹ fi ń ṣèwáwù síta. Mo fẹ́ play fídíò kan fún wa, mo fẹ́ play fídíò kan fún wa, mo fẹ́ ká gbọ́, ká dẹ̀ sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n ẹ̀ ní bínú sí mi, jẹ́ kí n connect ìyẹn gan ló yẹ kí n kọ́kọ́ ṣe, but ọkàn mi ti fò ó. Ìyẹn gan ló yẹ kí n kọ́kọ́ ṣe, ó yẹ kí n connect ẹ̀ mọ́ MP ká fi lè gbádùn ara wa dáadáa. Ẹ jẹ́ kí n sì yẹn fún ìṣẹ́jú kan àbí méjì.
Ẹ dákun, má bínú sí mi, ẹ jẹ́ ká ṣe ìyẹn ní ìṣẹ́jú kan àbí méjì so that yóò fi lè gbé ọ̀rọ̀ náà jáde dáadáa, yóò fi lè gbé ọ̀rọ̀ náà jáde dáadáa, ẹ fi lè gbádùn ọ̀rọ̀ tí mò ń sọ. Èmi ó gbádùn yín, ẹ̀yin náà ó gbádùn mi dáadáa. Kókó ọ̀rọ̀ tí mo fẹ́ fàyọ, gbogbo wa á lè gbọ́ dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ẹ jẹ́ kí n connect ẹ̀.
Kan bá fún mi lóko, ó ní sọ̀fẹ́sẹ̀lú nísìnyí wí, mo ní à ìwọ tó kọ ká ẹ bí fún èèyàn ló kọ ní láyé, wọ́n fún ọ ní súná o. Èmi náà bá wa jáde, wọ́n bá pè ní mama charge and bail. Wọ́n ń tọ́ bá nídìí owó yọ̀ràn ti pé Bíbélì sọ níbi báyìí tọ́sọ̀ yọ̀ dá gbogbo nù. Ó ń bú ẹnìkan, ó ń bú ọba kan pé ó fún ẹnìkan ní kúérì, ó fún ìmáàmù òlu rẹ̀ kúérì tó lọ Mọ́kà ọ̀dẹ̀ yẹra rẹ̀ wò. Ìwọ tó jẹ́ pé mùsùlùmí ní àfáà ló pe ààrẹ ọjẹ́ sí mà. Ó sì tírèsì ọmọ ìyá rẹ̀ láti Sáúdí nítorí pé búra yín ẹni tó ní ọmọ àfọ́lò rẹ̀ ẹ tó chẹ́ǹjì tíkẹ́ẹ̀tì rẹ̀, wọ́n ti wọ́n ní the same aircraft. Wọ́n bọ́ lẹ́nu pléènì báyìí. Wọ́n ń wò náà kán báyìí pálá jíjẹ́ ìyàwó àtọmọ́ ń dunnú ní airport. Àwọn ọlọ́pàá ní ọbọ̀ wájú tó ẹ̀fà ń kọ́ fún báfà. Prison ni ẹ gbé lọ. Kí ni moral justification tó ní láti sọ pé nígbà tó wàá gbẹ̀bẹ̀ lẹ́yìn bí ọdún kan oṣù tó gba 2 million? Ọba jáde àwọn ènìyàn o. Bàbá rí àwọn tí wọ́n mọ́sálásí èpè láti kí wọn káàbọ̀. Gbogbo ẹ̀yin olóṣèlú iná lẹ́wọ̀. Ẹ wá ṣe tẹ ìlera àná náà. Ọ̀nà onígbàrá àná náà. Àwọn tó bá bọ ẹlẹ́sìn Christianity lọ́wọ́ yóò wọ iná. Ẹ wọ́n double standard. Ó jókòó pẹ̀lú ẹlẹ́gbọ́ nínú aeroplane náà, lè sọ fún pé dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. Àmọ́ ń bẹ̀ dé Nàìjíríà, ẹ dọ̀tá ara yín, kí ló mú yín dọ̀tá níbi ọ̀rọ̀ sẹ́yìn? Ìbá kájọ́ tí ètò wọlé ó ní gbogbo ẹ̀yin tẹ́wọ́ láwà níyẹn jáde. Bẹ́ẹ̀ bá lè jáde, ẹ̀tọ́ra wà ní nǹkan kan ò sí ìlú ní àárọ̀. Àwọn tí ń bẹ mọ́sálásí ò tí ì rún jẹjẹ. Bẹ́ẹ̀ nìkan bá wà lọ́sùn lòun, òun gba Ìsìláàmù lónìí. Yóò wá pé ájìmì ilé mi, èmi náà fún mọ́tò táwọn tí ń tọ́ àgé mọ́sálásí ò tí ì jẹun.
Mo rò pé a gbọ́ ohun tí bàbá wa Taofeek Akeugba Gold, àáfàá wa rere, ẹgbọ́n tí wọ́n sọ. Ṣé ẹ rí ẹ̀sìn yìí bá a ṣe mú àwa mùsùlùmí? Èmi ò ní tàn wá o, ìtànjẹ wà nú ẹ̀sìn yìí. Kò sí ìtànjẹ gangan nínú alukuran, kò sí ìtànjẹ nínú àdìtì. Gbogbo tíra táwọn àáfàá ṣe kalẹ̀, kò sí ìtànjẹ kankan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ pera yín ní àáfàá, tá a mọ̀ yín ní àáfàá wa, tẹ́ ẹ jẹ́ aṣíwájú wa nínú ẹ̀sìn Islam, ọ̀pọ̀lọpọ̀ yín ń bojú wa jẹ́, ẹ̀ ń ta ẹrẹ̀ sójú wa. Òtítọ́ ọ̀rọ̀ kò fi bẹ́ẹ̀ sí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ yín, òtítọ́ ọ̀rọ̀ ò fi bẹ́ẹ̀ sí. Tá a bá wo ọ̀rọ̀ tí bàbá wa ń sọ yìí, wọ́n ní wípé ẹ má jẹ́ ká dárúkọ àáfàá kankan, ẹ má jẹ́ ká dárúkọ àáfàá kankan, ẹ má jẹ́ ká dárúkọ ẹnì kankan, ẹ sì má jẹ́ ká dárúkọ ẹ̀ka Islam táwọn dì mú. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ azin ọmọlúàbí, azin aráàlú, azin ọ̀nà tí ọ̀rọ̀ yìí fi lè gbà tó lè fi ṣe àpọ́nlé fẹ́sìn Islam, ọ̀nà tí ọ̀rọ̀ yìí fi lè gbà tó fi lè ṣe àpọ́nlé fáwa tá à ń ṣe tá a jẹ́ mùsùlùmí, ọ̀nà tí ọ̀rọ̀ yìí fi lè gbà tó fi lè ṣe àpọ́nlé fún àwa tá à ń ṣẹ̀sìn Islam àtẹ̀sìn Islam láwùjọ ní gbogbo àgbáyé ní ẹ jẹ́ ká fi wò, ká fi sọ̀rọ̀ yìí jáde. Àwa mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ wa a máa pariwo lẹ́yìn tẹ̀yìn àfáà tẹ̀ ń ṣe wáàsí fún wa wípé kọ́lọ̀ ń kọ́ paná adẹ́bọrẹ́, kọ́lọ̀ ń kọ́ paná adẹ́bọrẹ́. Òótọ́ ni èmi náà béèrè, wọ́n lóòótọ́ ló wà nínú alukuran, wọ́n lóòótọ́ ló wà nínú alukuran, wọ́n lóòótọ́ ni. Mo béèrè lọ́wọ́ àfáà kan àbí méjì, ọ̀pọ̀lọpọ̀ máa fi ń ṣe wáàsí. Ṣùgbọ́n mo fẹ́ ká gbé àwọn nǹkan kan yẹ̀ wò, mo fẹ́ ká gbé àwọn nǹkan kan yẹ̀ wò. Àwọn àáfàá kan wà gẹ́gẹ́ bí bàbá wa Akeugba Gold ṣe sọ, tá a bá wọnú aeroplane tàbí inú mọ́tò tàbí inú train, tá a jókòó láàrin àwọn ẹlẹ́bọ, tẹ́pẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ní kí ìjókòó wa kó kángun sí, tá a jókòó láàrin àwọn olóòṣà tàbí láàrin àwọn Kìrìsìtẹ́nì tó jẹ́jẹ́ pé báyọ̀ wà gangan lẹ́ta jẹ́yọ̀ ọ̀kan láàrin wọn, gbogbo àwọn yòókù ẹlẹ́bọ àbí Kìrìsìtẹ́nì ni wọ́n.
Gbogbo àárín yìí, a ní lè jà fún ẹ̀sìn Islam, a ní lè jà fún ara wa wípé ẹlẹ́bọ làwọn eléyìí ò kàn sọ̀kalẹ̀ nínú mọ́tò, mùsùlùmí ló fẹ́ wọnú mọ́tò, tàbí ẹlẹ́bọ àbí Kìrìsìtẹ́nì làwọn eléyìí kan sọ̀kalẹ̀ nínú aeroplane. A ní lè bá mi ní lè bá àwọn ẹlẹ́bọ àbí Kìrìsìtẹ́nì gun aeroplane papọ̀ o. Mo fẹ́ káwa mùsùlùmí nìkan sọ, tàbí èmi nìkan tí mo jẹ́ mùsùlùmí ní kí n wà nù rẹ̀, ká pàṣẹ nìkan lé àwọn yòókù jáde, kò ní ṣeé ṣe fún wa. Tàbí wọ́n pè wá sí ààyè kan, tàbí àwa gan bóyá ń travel ni, àwa ní stopover níbì kan, àwa fẹ́ wọ restaurant pé ká jẹun, àwa bá àwọn olóòṣà ńbẹ̀ tí wọ́n wẹ̀wù wọn, a bá àwọn Kìrìsìtẹ́nì ńbẹ̀ tí wọ́n wẹ̀wù wọn, tó kálukú ń jẹun rẹ̀, tó kálukú tó bá tiẹ̀ wá, tẹ́nìkan bá tẹnìkan wá. Ṣé inú irú àyè yìí gan ṣe ẹ̀ ní lè claim, ẹ̀ ní lè sọ jáde wípé oúnjẹ tẹ́ ń tà ẹ́ ló ń jẹ o, mùsùlùmí ti dé o, àáfàá ti dé, ẹ gbọ́dọ̀ tà fáwọn Christian, ẹ gbọ́dọ̀ tà fáwọn ẹlẹ́bọ. Àáfàá mùsùlùmí nìkan, torí pé mi ti jẹ́ àáfàá, mo fi ń sọ ni o, èmi nìkan ní kẹta fún. Tàbí oúnjẹ tẹ́ ń tà yìí, ọbẹ̀ tẹ́ ń tà, àtẹran, omi tẹ́ ń tà, gbogbo àwọn nǹkan ẹlẹ́rìndòdò tẹ́ ń tà, tàbáwọn àga tẹ́ gbé kalẹ̀ tá a fi ń jòkó, tàbí tébù tí à ń lò tá à ń gbé oúnjẹ sí, tó bá ti jọmọ́ èyí tẹ́ ti lò fáwọn Kìrìsìtẹ́nì rí tàbáwọn ẹlẹ́bọ rí, ẹ gbọ́dọ̀ ló fèdè, ẹ lọ gbé tèmi wá lọ́tọ̀. Gbogbo àwọn àyè yìí, a lè sọ̀rọ̀ níbẹ̀, a lè ṣàfọ̀mọ́ rẹ̀, a lè lẹ́nu bebe níbẹ̀. Ṣùgbọ́n tá a bá ti wá kú ònú aeroplane, tá a jọ jókòó pẹ̀lú ẹlẹ́bọ, tá a jọ jókòó pẹ̀lú Kìrìsìtẹ́nì, tá a ti kú ònú mọ́tò, tẹ́ pé nínú mọ́tò yẹn gangan tó jọ ń sọ̀rọ̀ papọ̀, bóyá o tiẹ̀ fẹ́ pé àáfàá kan fẹ́ pè tó wọ ọkọ̀ pọ̀ pẹ̀lú Kìrìsìtẹ́nì kan, tí fóònù iná fóònù ẹ wá kú, tí nǹkan kan láti pé ó pọn dandan kó o lo fóònù ẹlòmíì, à ń yá fóònù wọn lò, à ń afẹ̀gbẹ́ kanra wa jọ jókòó papọ̀. Bọ́rọ̀ bá tiẹ̀ dà wá papọ̀, tí orí ti dẹ́fà bá wọ́n wà kú wà ń gbà míì, gbogbo wa làjọ ń kẹ́nu papọ̀, táàjọ ń bá dẹ́rẹ́fà yẹn wí pé eré tó ń sáyé ti pọ̀ ju àmọ́sẹ̀mi wa ló fo. Bá àáfàá ṣe wà nù mọ́tò tó ń gba dírẹ́fà ní èdè yẹn ju pé ẹ lò speed yẹn ó ti pọ̀ jù, bẹ́ẹ̀ náà ni Kìrìsìtẹ́nì ọjọ́ ní Kìrìsìtẹ́nì tó wà ní mọ́tò yẹn náà ń sọ fún dírẹ́fà, ẹlẹ́bọ tó wà ní mọ́tò yẹn náà ń sọ fún dírẹ́fà, gbogbo yín lẹ́jọ́ ń sọ fún dírẹ́fà. Ìgbà míì wà ń bẹ tí gbogbo yín ọjọ́ kọjú síra yín tẹ́jà pé àbíbò mo ṣe wí, ṣé bí mo sì wí ni. Ẹni tó kọjú sí tó ń bi léèrè yẹn, bóyá Kìrìsìtẹ́nì ni. Ẹlòmíì á máa múra bí mùsùlùmí. Tẹ́ bá lọlẹ̀ Haúsá ń sìn, ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ní múra bí mùsùlùmí, torí ogun Boko Haram, torí ogun wàhálà òjijì, ọ̀pọ̀lọpọ̀ ti dárùngbọ̀n sí, ọ̀pọ̀lọpọ̀ ti dárùngbọ̀n sí, torí pé kẹ́ má bàa mọ̀ wọ́n pé Kìrìsìtẹ́nì ni wọ́n. Wọ́n ti dárùngbọ̀n sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn jàlámí àwọn ń wọ̀ kọ́lá, àwọn míì fi tẹ̀sùbá kọ́rùn, tẹ́ bìlífù pé mùsùlùmí ni wọ́n, mùsùlùmí òdodo ni wọ́n, tó lè jẹ́ pé ẹ̀mí ara tiwọn ni wọ́n ń gbé sá. Arọ́pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì obìnrin sì ti ń lo ìjáàb. Ẹ má jẹ́ ká tara wa, wọ́n ń lo ìjáàbù tí wọ́n ní lóríṣiríṣi. Tí wọ́n bá ń lo àwọn àyè kan tí ọkàn wọn ò balẹ̀ wípé bóyá wàhálà lè ṣẹlẹ̀, ìjà ẹ̀sìn lè ṣẹlẹ̀, àwọn kan lè ya wọbẹ̀ kán máa pa Kìrìsìtẹ́nì, kan máa pẹlẹ́bọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti ní ìjáàbù tí wọ́n ń lò, wọ́n ní jàlámíà, wọ́n ní tẹ̀sùbà. Ẹgẹ́ta rí yín sìn yìí, àáfàá tó wá wọkọ̀ papọ̀ pẹ̀lú Kìrìsìtẹ́nì pẹ̀lú ẹlẹ́bọ tẹ́jọ wà nínú mọ́tò, báwo lẹ ti fẹ́ mọ ẹ̀sìn tó ń kálukú ń ṣe pẹ̀lú ìmúra? Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ẹ̀lẹ́ mọ̀. So ẹjọ́ jòkó papọ̀ nínú mọ́tò, ẹjọ́ jòkó papọ̀ nínú aeroplane, ẹjọ́ jòkó papọ̀ nínú train, ẹjọ́ jòkó papọ̀ nínú bus. So ẹjọ́ sọ̀rọ̀ papọ̀, ẹjọ́ ṣe dáadáa síra yín nínú rẹ̀. Lẹ́yìn ìgbà tẹ́ wá sọ̀kalẹ̀ tán, tí ó kálukú dáàyè rẹ̀, gbà yín láwàá múra kankan. Ọlọ́run kó paná adébọ̀rẹ́, Ọlọ́run kó ṣe wá kó sẹ́yìn fáwọn Kìrìsìtẹ́nì. Tó bá ti débi ààyè tí owó ti lè yọ fẹ́yìn, tó bá ti débi ààyè tí ẹ̀yin ti lè bìlífù wípé ọrọ̀ ayé ó jáde fún ẹ̀yin, gbà yín lẹ́wàá múra kankan, lẹ́wàá gbógun ti àwọn Kìrìsìtẹ́nì, lẹ́gbógun tàwọn ẹlẹ́bọ̀ yìí. Kí ẹ pa èmi ò sọ pé bọ́ dá o, mi ò sọ pé Kìrìsìtẹ́nì da ẹ̀kan ọ̀dá o, ṣùgbọ́n àwọn àyè míì náà ń bẹ tó jẹ́ pé tẹ́ bá fẹ́ ṣe dójú àmì, bẹ́ẹ̀ ni gbogbo ntẹ́lẹ́bọ bá ṣe tó jẹ́ ntọ́ wá látọ̀dọ̀ wọn, ẹ má wulẹ̀ lò mọ́, ẹ má lò rárá. Ọbẹ̀ látòrí aeroplane, àwọn ẹlẹ́bọ ló ṣe aeroplane, kì í sàfà mùsùlùmí ló ṣe. Fóònù tá a dì sọ́wọ́ tá a ń lò yìí, àwọn ẹlẹ́bọ ló ṣe.
Bẹ́ẹ̀ ni àwọn Kìrìsìtẹ́nì ṣe, ẹlẹ́bọ ṣe, àti ìgbọ́ pé mùsùlùmí ṣe tiwọn. So gbogbo nǹkan tó bá ti dá àyè ibi tẹ́yìn ó ti pawó gbà yín lẹ́wàá jáde lẹ́mọ̀ lé kankan, lẹ́mọ̀ lé kankan ibi tówó ti jáde fún yín tẹ́mọ̀ múra kankan sẹ́sìn yìí pẹ́sìn Ìsìláàmù lọ́dájú, ẹ̀sìn mi ò gbọ́dọ̀ wà láyé. Láyé gbà ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣe bí wọ́n ní gbogbo àwọn ẹlẹ́sìn náà ló wà. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ tí bàbá wa Akéwùgbà Gold tẹ́ tún sọ, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn.
Àfáà tí ọ̀gá jìnnà ni wọ́n fi nǹkan tí ò tó nǹkan ni wọ́n fi tàn. Wọ́n lé yín kúrò níbi tẹ̀ ń jẹ́ káwọn lè tabẹ̀ ni. Ó ń bẹ nínú wọn tí wọ́n owó Sáúdí, owó ilẹ̀ Lárúbáwá, àwọn ń rí gbà, ẹ̀yin ò rí gbà. Ẹ̀dá tó wọ́ àwọn bàbá yín sílẹ̀ níwọ̀n ìgbà tẹ́ ẹ̀ta kọ́ lóun tẹ́ ẹ̀ta kànábì kí lẹ fẹ́ dálẹ̀. Èyí tó bá takọ̀ náà tó ta kànábì ní kẹta rẹ̀. Àwọn àgbàdo bíi pé bọ́lá ń bọ́ wá ní kẹ́nìkan ó ń ṣe nínú òwú láìpẹ́. Àwọn akọ̀dẹ́nu gbogbo àfáà àti bẹ̀lẹ́bẹ̀.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ jọ̀ọ́.
Àwọn àgbẹ̀ ní ilé lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ tọ̀rọ̀ lọ, mo fẹ́ tún fọ́lùm kínní ìṣe kó lè loud, ohun yẹn lọlẹ̀ díẹ̀.
Àbálọ àbálọ wọn lá ìpè ní padà sí yàtọ̀ àtàwọn pásítọ̀ tí wọ́n ra aircraft kiri. Gbogbo àfa gbogbo ẹnu mo ti wọn. Kò síbi Ọlọ́run ní ti bá yàn lọ́la. Àfa tó ní olórí tó dá pọ́blẹ̀mù ńlẹ̀ fún Islam ilẹ̀ Yorùbá ẹni tẹ̀fíríkì segregation. Àṣẹ Islam mọ́ ìjọ là ń ṣe. Tọ́mọ ìjọ tiẹ̀ níjọ́ tó bá ṣe nǹkan tó burú wàá dà sọ́bù. Tọba wa rí mùsùlùmí ọmọ ìyá rẹ nígbà tí o ti ń ṣèjọ tí wọ́n wà yẹn kò kì í ṣe mùsùlùmí. Ṣé bá nàbì sí?
Mo tún fẹ́ ká tẹ́tí sáàrin yẹn dáadáa, ọ̀rọ̀ tí bàbá wa àáfàá wa Akéwùgbà Gold tí wọ́n sọ yẹn. Wọ́n ní àwa mùsùlùmí ká chẹ́kì ara wa dáadáa, ká chẹ́kì ara wa wípé ẹ̀sìn tá à ń sìn nísìnyìí ó ti fẹ́ di tàwọn Kìrìsìtẹ́nì náà. Tá a bá dẹ̀ fura sí i dáadáa, ẹ rí i pé òótọ́ ni bàbá yìí sọ. Àáfàá wa yìí òótọ́ ọ̀rọ̀ ni wọ́n ń sọ, kò sírọ́ kankan bẹ́ẹ̀. Láyé ijọ́ àwọn gbà tèmi wà ní kékeré, mùsùlùmí ò pín yẹlẹyẹlẹ, ẹyọ kan náà ni, kò sí gúrùpù kankan. Gbà tèmi wà ní kékeré, mo gbọ́njú gbọ́ngbọ́n gbà yẹn, mùsùlùmí ò pín, ẹyọ kan ṣoṣo ni mùsùlùmí. Àwọn Kìrìsìtẹ́nì ló ní Jehovah Witness, àwọn ló ní Kérúbù and Seraphim, àwọn ló ní Celestial Church, àwọn ló ní Baptist, àwọn ló ní bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n pọ̀ lọ rẹpẹtẹ. Tó jẹ́ wípé nígbà yẹn tí wọ́n bá ṣe handbill posters tí wọ́n bá fẹ́ ṣe ìpàdé ìta gbangba tàbí wọ́n fẹ́ ṣe ètò kan láàrin chọ́ọ̀chì wọn, pósítà yìí wọ́n wá pín káàkiri. Wọ́n máa ń sọ fún wọn gbà yẹn pa àgbọ́dọ̀ gbà lọ́wọ́ wọn, ẹ mẹ́gbàá o, ẹ̀ṣẹ̀ ni o, ẹ gbọ́dọ̀ gbá ń bìlì ẹ lọ́wọ́ wọn. Tí wọ́n bá fẹ́ lẹ̀ mẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí tàbí ara ilé wa àbádùgbò, àmọ́ lé wọn ni, àmọ́ lé wọn gbà yẹn ni. Ẹ gbọ́dọ̀ lẹ́ síbẹ̀ ẹ̀rẹ́dẹ̀ẹ́dẹ́ tẹ́ ń gbé káàkiri, ẹ gbọ́dọ̀ lẹ́ o. Gbogbo tọ́lọ̀ ń kọ́, tọ́lọ̀ ń bínú sí, tẹ́ ń kó káàkiri, tẹ́ wá kí ni rédèrèdè tẹ́ ń lẹ̀ káàkiri. Gbàtẹ́tùn wá ṣe gbogbo ẹ̀ pápánbarì, ẹ̀ tó ń yàwòrán pẹ́ nìkan Jésù ń bẹ̀, Jésù lọ́lọ́run. Gbogbo ẹ̀ láàyè jẹ́ kí wọ́n lẹ̀ ságbègbè wa. Kọ́dà a máa tẹ̀lé wọn lẹ́yìn tá a máa sí tẹ̀lé wọn, àwọn ọmọ ilẹ̀ lọ wájú, àwọn sì máa sí. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Ṣùgbọ́n nísìnyí tá bá wá wò ó dáadáa, tá bá wá wò ó, gbogbo ohun tí àwọn ẹni yìí ń ṣe ń gbà yẹn, kí tó tó sọ tiwa, a tún máa sọ ń gbà yẹn wípé ṣe bí kan lọ́lọ́run, ẹyọ kan péré báyìí lọ́lọ́run, wípé gbogbo yẹlẹyẹlẹ tí wọ́n ń pín sí yẹn, ẹ̀sìn wọn ò jọra wọn. Bí Celestial Church bí wọ́n ṣe ń ṣẹ̀sìn ó yàtọ̀ sí ti Kérúbù and Séráfù, bí ti Kérúbù and Séráfù bí wọ́n ṣe ń ṣẹ̀sìn ó yàtọ̀ sí Baptist. Tá a bá sì wò ó lóòótọ́ láìsí pà ń bá ẹ̀ à ń bà wọ́n jẹ́, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ẹ̀sìn ìjọsìn wọn yàtọ̀ síra wọn, ṣùgbọ́n wọ́n lọ́lọ́run kan làwọn ń ké pè, Jesus Christ náà làwọn ń ké pè. Nísìnyí àwa tá a wá ń takò wọ́n láyé ọjọ́ òun, mo sì kéré ńgbà yẹn, bọ̀dì sí yìí náà, ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀.
Gẹ́gẹ́ bí bàbá wa Akéwùgbà Gold ẹ ṣe sọ, ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ ń sìn yìí. Bí ká bá fi wẹ́sìn àwọn Kìrìsìtẹ́nì nísìn bá ṣe ní ìjọ Baptist ta níjọ Kérúbù àti Séráfù tó ń kálukú ń dá tiẹ̀ sílẹ̀, ṣé kò ti máa ṣẹlẹ̀ nínú ẹ̀sìn Islam náà báyìí? Náà ẹ jẹ́ ká gbé yẹ̀wò gẹ́gẹ́ bí bàbá wa Akéwùgbà Gold ẹ ṣe ń sọ o. Ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ báyìí. Ẹni tó bá jẹ́ ìjọ kọ̀dìríyà tó jẹ́ tàbí àbí oríṣiríṣi ìjọ tó wà tí ó wà lábẹ́ ẹ̀sìn Islam, òǹkálukú ń dáàbò bo ìjọ rẹ̀ yẹn ni. Oníkálukú ń dáàbò bò ní náà. Àwọn tó wà nù ìjọ kan, wọ́n ń dáàbò bo ìjọ yẹn, wọ́n ń dáàbò bo orúkọ rẹ̀. Ọwọ́ abẹ́gẹ́ bí bàbá Akéwùgbà Gold tí wọ́n ń sọ ń sin o. Ìjọ míì náà tó náà bá tún wà, òǹkálukú péjọ láti form ìjọ tí wọ́n dẹ̀ ń dáàbò bò tẹ́jọ́ ń ṣe papọ̀ ni. Tó wá jẹ́ wípé ọ̀kan ìjọ kan kò fẹ́ gbà wípé ìjọ kejì wà, ìjọ kejì ò fẹ́ gbà wípé ìjọ kẹta wà, ìjọ kẹta ò fẹ́ gbà wípé ìjọ kẹrin wà, tó dẹ̀ jẹ́ wípé lábẹ́ ẹ̀sìn Islam yìí náà lẹ ti form gbogbo ẹ̀. Umbrella Nabi Muhammad sallallahu alaihi wasallam náà ni gbogbo yín wà lábẹ́ rẹ̀. Kí wá ló dé tí ẹ̀ ń takora yín? Kí ló dé tó jẹ́ wípé tí ọ̀kan bá sọ báyìí pé báyìí ni ó yẹ ká máa ṣe, group kejì ó takò pé kò rí bẹ́ẹ̀? Tẹ́nìkan bá ní kí ṣòkòtò ọmọ kanlẹ̀ kó máa wọ́lẹ̀ ni, ìkan ò ní kò rí bẹ́ẹ̀, ó yẹ kó ta fẹ́ńfẹ́ sún sókè ni. Gbogbo ń tẹ̀ wọ́n ń sọ yìí kò wá jọ mọ́ra wọn, kò jọ mọ́ra wọn. Eléyìí ó dòńdò pé àwọn eléyìí ó dòńdò yìí pé títí wọn ló dáa jù, títí wọn lọ́lọ́wọ́n gbà, títí wọn ní express àti wọ àlìjẹ́nà àti rójú rere àdé Muhammad àtọ́lọ́wọ́n ọba sallallahu alaihi wasallam. Ẹ̀rọ àríyàn sì ni bàbá wa ń là ayé wa. So tẹ́nìkan bá wá ṣẹ̀ láàrin ìjọ kan, tọ́sẹ̀ láàrin ìjọ yẹn, àwọn olórí ìjọ yẹn wọ́n máa daṣọ bò mọ́lẹ̀, wọ́n máa bo àṣìṣe rẹ̀ yẹn, wọ́n ní kó ṣàṣìṣe, wọ́n ní kó ṣàṣìṣe kankan. Wọ́n ò ní fẹ́ kí àwọn ẹ̀sìn tó jẹ́ ìjọ yòókù wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀ àbí kan rí gẹ́gẹ́ bí àṣìṣe. Nítorí wá ṣẹlẹ̀ níjọ kìíní yìí tí wọ́n ń dáàbò bo ẹnìkan, tó bá tún ṣẹlẹ̀ níjọ kejì náà, bẹ́ẹ̀ náà làwọn olórí ibẹ̀ náà máa dáàbò bo rọ́. Instead tó yẹ kó máa sọ òtítọ́ ọ̀rọ̀ láàrin ara wọn wípé ẹ̀sìn kan náà la jọ ń ṣe, ẹgbẹ́ tá a form lọ́tọ̀ọ̀tọ̀ yìí, aim and objective kan náà lọ́jọ́ wà fún gbogbo wa, ó yẹ kó lè stand láàrin gbogbo ẹgbẹ́. Ṣebí torí Ọlọ́run lẹ fi form ẹgbẹ́, torí tóbi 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 títorí Ànábì Muhammad sallallahu alaihi wasallam lẹ fi form ẹgbẹ́ yìí, ṣebí títorí wípé kí gbogbo wa ká lè rọ́kọ̀ làwọ̀dáyà àlìjẹ́nnà ilẹ̀ fi ń form ẹgbẹ́ lábẹ́ ẹ̀sìn. Bá a ṣe wá ń wọ́n ṣe wá dàbí ẹni wípé òǹkálukú ń form rẹ̀ láti fi jẹ́ wípé ntòǹkálukú ń wá sẹ́nu, ipò tó ń kálukú ń wá, ntó ń kálukú fẹ́ rà, ntó ń kálukú fẹ́ jẹ́, ìní ọ̀pọ̀lọpọ̀ yín fi ń form rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àáfàá wa lọ.
Sallallahu alaihi wasallam. Mùsùlùmí ni gbogbo wa. Ẹni orúkọ ọjọ́ tá a rí ajẹ́ mùsùlùmí ni wa. Bí ẹ ṣe ń ṣe ilẹ̀ Haúsá nìyẹn. Ilẹ̀ fi gbúrò ọjà. Ilé táwọn jáde pé ẹ̀sìn wa máa fi hàn bàbá wa yílẹ̀. Èpè lórí gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àà ẹnìkan náà ni ó jáde tí ó forí kò. Àjọ̀dún pẹ́pẹ́ náà fún wa ní ìṣẹ́gun. Àwọn mélòó èpè mélòó lẹ́gbẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn wẹ́wẹ̀wẹ́ tó kù àjọ ń bẹ́ẹ̀ pẹ̀lú wọn. Bí ẹ bá ní mẹ́ka ní òmìnira wọn, agbára ọlọ́pàá ọkà wọn, agbára kóòtù ọkà wọn. Gbogbo ẹni tí ń dalẹ̀ Yorùbá rú. Gbogbo ẹni tí ò mú pọ̀. Gbogbo ẹni tí ò já sùn tí ò já wò. Ayé la bá Ìsìláàmù nílẹ̀ Yorùbá. Ọgbọ́n làwọn bàbá yìí dá tí wọ́n fi sa Ìsìláàmù jọ tá a fi bá lójijì. Ìyẹn ni tó mi wí tọ́sọ lódò táwọn. Ẹ ní ìdí àti bú Christian kẹ́ ẹ tó jèrè ọkàn rẹ̀. Kí lẹ fẹ́ bú fún? Ní Islam tó jẹ́ pé gbogbo ẹ̀mí ní jẹ́ Islam. Ẹ̀mí tí ò lè jà ní bèèbù. Fáàtì tí ń bẹ́ ní Islam kò sí ẹ̀sìn ní ìtòní láyé. Mo sọ fẹ́ wọ Ọlọ́run kan, mo lọ bá nílùú òyìnbó. Nílé ẹ̀ tó ń gbé nílùú òyìnbó lọ́dún náà lọ́hùn ní London. Kírísítẹ́nì ni ọ̀gá rẹ̀ ló ní ilé òun ní landlord. Bàbá landlord yẹn wá jáde, àgbàlagbà ni, ó fẹ́ wọnú mọ́tò. Ó wá sọ fún mi pé ah, ẹ wo, ẹ bá mi kí bàbá yẹn, bàbá dáadáa ni. Mo wá bí mo ní sẹ́ mùsùlùmí, ah, ọlọ́gà chọ́ọ̀chì kírísítẹ́nì. Èmi náà sì lọ kí àjọ kíra wa, mo padà. Wọ́n wá dé Nàìjíríà, Ní wọ́n pé mùsùlùmí tó bá bọ ẹlẹ́sìn Christianity lọ́wọ́ yóò gbọ́ ná. Ẹ wọ́n bá standard. Ó jókòó pẹ̀lú ẹlẹ́bọ nínú aeroplane, ẹ ò lè sọ fún pé dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. Àwọn ń gbẹ dé Nàìjíríà, ẹ dọ̀tá ara yín, kí ló mú yín dọ̀tá? Alaysa minkum rajulun rashid. Àwọn tí wọ́n jẹ́ sísẹ́ ìjọba, ẹnu wọn ò gbà kan sọ pé nìkan lẹ́lẹ́sìn kan. Islam ní káwọn náà bá ṣe kó nínú ibi tí wọ́n bàjẹ́ dé yìí. Àwọn ènìyàn ń sá kúrò nínú Islam tó àbá ń tẹ̀lé wa jẹ lókun.
Ẹ jẹ́ ká tún sọ̀rọ̀ lórí yẹn. Ẹ gbọ́n tí àáfàá wa bàbá Akéwùgbà Gold tí wọ́n tún sọ. Ṣe rí ẹ̀sìn yọ ẹ ká mú jẹ́jẹ́ fa, ó yẹ ká mú jẹ́jẹ́. Tá a bá wá wò dáadáa, àwọn kan wà tó jẹ́ wípé nínú bí yẹn làwọn ti ń jẹ, nínú kí wọ́n bá yàn jẹ́, nínú kan bá ẹ̀sìn jẹ́, nínú kan tako àwọn kan, ibẹ̀ làwọn ti ń jẹun tiwọn, ibẹ̀ wọ́n ti ń jẹun. Bẹ́ẹ̀ ni ó dáa. Nísìnyí ibi táyé dé lónìí yìí, ṣé mùsùlùmí rí Kìrìsìtẹ́nì kọ̀ finally? Ká sọ tí ń jò ti tọrọ. Ṣé Kìrìsìtẹ́nì rí mùsùlùmí kọ̀ finally? Ṣé Kìrìsìtẹ́nì rí ẹlẹ́bọ kọ̀ finally? Ṣé mùsùlùmí rí ẹlẹ́bọ kọ̀ finally? Tàbí ẹlẹ́bọ rí Kìrìsìtẹ́nì kọ̀ finally? Tàbí rí mùsùlùmí kọ̀ finally? Gbogbo wa ti a ti wọnú ara wa. Tábàwo tí ń ṣẹlẹ̀ lágbàáyé, gbogbo tí oríṣiríṣi nǹkan tá à ń lò, oríṣiríṣi nǹkan tí wọ́n ń ṣe jáde fún wa tí à ń lò tó ń wúlò fún wa, àwọn tó ń ṣe gbogbo ẹ̀ ti wọnú ara wọn. Dẹ́yìn ilé mi, gẹ́gẹ́ bí àfa wa ṣe sọ ń sìn, wọ́n ní àwọn lọ sí London, pé àwọn lọ kí ẹnìkan, àfa kan bọ̀gbà táwọn wá débẹ̀, àfa ẹni tó ní létà àfa yẹn ń gbé, ó jẹ́ Kìrìsìtẹ́nì, wọn ló jọba ọba ìlú yẹn, bọ̀ Kìrìsìtẹ́nì ni. Wọ́n láàfà táwọn lọ kí wọ́n sọ pé ẹ bá mi dúpẹ́ lọ́ba. Wọ́n ní ó tó àsìkò tí bàbá yẹn jáde, táwọn fẹ́ gun mọ́tò wọn kí wọ́n jáde kúrò nílé. Ẹni tó jẹ́ àwọn tẹ́ táwọn lọ bá tó jẹ́ tẹ́nàntì ń bẹ̀, bàbá yẹn ni láńlọ́ọ̀dù bẹ̀, yẹn jẹ́ Kìrìsìtẹ́nì, wọn lọ́ba àlú yẹn ni. Then ẹni táwọn lọ kí tọ́jà àfà àti ń gbélé rẹ̀ wá sọ pé èèyàn dáadáa ni bàbá yẹn, ìyẹn Kìrìsìtẹ́nì yẹn, ipe káwọn bá wọn kí n tí àáfà bá fi wá ròyìn ẹnìkan wípé èèyàn dáadáa ni láàfà gidi tí èsì àwọn àáfà tó ń bá èèyàn jẹ́ káàkiri, tó bá fi ròyìn ẹnìkan wípé èèyàn dáadáa ni, tẹ́ ẹ tó padà wá ṣèwádìí ẹ̀ tẹ́lẹ̀ pé Kìrìsìtẹ́nì ni, ẹ ṣèwádìí dáadáa, ẹ rí pé àáfà yóò parọ́. Ìwà rere, ká gbé tẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́, ìwà rere tí Kìrìsìtẹ́nì yẹn ń wù sáàfà yẹn tí a fi jọ ń gbé, tí a fi jọ ń lò, pẹ̀lú àwọn ọ̀rọ̀ àṣírí tí ń bẹ lára wọn láàrin wọn, pẹ̀lú ìwà rere tí ń bára wọn hù, pẹ̀lú inú kan ọkàn kan tí a fi jọ ń gbé papọ̀, tí a fi jọ ń lò papọ̀, táàrin wọn fi kún régé, tí ò fi síjà pé ẹ̀sìn dà wọ́n rú, tí ẹ̀yà ò dà wọ́n rú. Ẹ wo àárín yẹn. So gbàtẹ́ sọ pé káwọn lọ kí bàbá yẹn, táwọn wá lọ kí, mo rò pé bí wọ́n ti bọ́wọ́ tí wọ́n ya fọ́tò, bóyá àwọn post ẹ̀ jáde ni, bóyá àwọn kan náà ni wọ́n rí fọ́tò yẹn, bóyá àwọn ni wọ́n yà wọ́n tí wọ́n gbé jáde. Làwọn àfáà kan wá rí, làwọn ń takò wọ́n wípé gbogbo mùsùlùmí tó bá ti bá Kìrìsìtẹ́nì bọ́wọ́, iná ní ọwọ́. So ẹni tó bá Kìrìsìtẹ́nì bọ́wọ́ tí ó wọ̀ náà, tó bá wá bá àwọn oníṣẹ̀ṣe bọ́wọ́, iná tiẹ̀ máa double, iná tiẹ̀ ó máa double, torí pé ojútà tó fi ń wọ àwọn oníṣẹ̀ṣe ó tún yàtọ̀ sí ti àwọn Kìrìsìtẹ́nì. Ǹjẹ́ bẹ́ẹ̀ ló wá yẹ kó rí? Sọ yẹ ká mú gbogbo àti ó bá ti ṣe mùsùlùmí, ká mú wọn lọ́tàá? Tó tẹ́ bá wò dáadáa ń sìn, ẹ̀ tó bá lòun fẹ́ pass through school jáde, tí ó lọ primary school, secondary school, A level, ọ̀pọ̀lọpọ̀ àwọn lecturers nígbà míì ó lè jẹ́ Christian, ó lè jẹ́ lẹ́bọ, ó lè jẹ́ mùsùlùmí. Èyí tí màá wá ń ṣe subject kan lábẹ́ rẹ̀, course kan lábẹ́ rẹ̀, tẹ́sìn tèèyàn ò papọ̀ mọ́ra wọn, bó láàrin yẹn ṣe fẹ́ rí? Ṣé ká ènìyàn má ṣe course yẹn mọ́, kó kúrò ní yunifásitì yẹn, kó mọ wá lecturer tí ó jẹ́ mùsùlùmí tí ó kọ́ ẹ wà á rí yẹn? So ẹ jẹ́ ká ronú sí i pé nísìn àáfà Taofik Akéwùgbà Gold, àwọn fi ń yé wa wípé àwọn lọ kí ẹni tí àáfà àwọn ní káwọn lọ kí, bóyá ọ̀rẹ́ ni wọ́n jẹ́ ni, bóyá ọ̀rẹ́ àáfà tó kọ́ wọn kéwú ni, bóyá aráàlú ni wọ́n tí wọ́n lọ kí ẹni yẹn. Àáfà yẹn ló wá ń ròyìn landlord yẹn tí yẹn jẹ́ Kìrìsìtẹ́nì pé èèyàn rẹ̀ ni. Àwọn wá lọ ọ̀dọ̀ rẹ̀, àwọn kí àwọn bọ̀ lọ́wọ́.
Bóyá àwọn náà ya fọ́tò ní, bóyá àwọn kan náà ya fọ́tò ní, wọ́n post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì. Àwọn àáfàá kan wá rí àwọn ń kígbe pé mùsùlùmí tó bá ti bá Kìrìsìtẹ́nì bọ̀wọ́, iná ní ń wọ̀. Ẹ wà rí, ẹ jẹ́ ká máa fẹnu ara wọn sọ̀rọ̀ ká máa gbọ́.
Gbogbo bí ẹ bá ti rí mùsùlùmí tí a pọ̀, ìdá mẹ́ta wọn nígbà míì, bóyá 3% kì í ṣe mùsùlùmí mọ́, wọ́n ti lọ bò mí. Wọ́n ń fi ìjáàbò bojú wọn. Tẹ̀síwájú.
فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه
ونعمه
فيقول ربي أكرمن.
Ọlọ́run ní ẹ̀rọ ọmọ ènìyàn.
فأما الإنسان
Lé tí mo fún lọ́lá, tí mo pọ́n ẹ̀sìn lé lọ́dọ̀ wọn tí Islam ń gbòòrò. Fàyẹ̀kù lérò bí. Wọ́n á sọ pé ọlọ́mọ kan wà lóye. Ó ṣe jẹ́ pé mùsùlùmí nìkan ní lówó, mùsùlùmí nìkan ní lọ́lá, ọlọ́mọ kan wà lé. Majority ẹni ẹ pé mùsùlùmí tó lọ́lá, ẹ máa ti bẹ lábẹ́ aṣọ ẹ̀. Ẹ máa ti ń sìn lẹ́yìn Ọlọ́run. La tuzakku anfusakum huwa a'lamu biman ittaqa. Ọlọ́run ní tí mo bá wá tó wá yí lùkọ́. Ẹni mo ṣe lẹ́yìn àpọ́nlé tẹ́lẹ̀ tó dé ní àbùkù.
إذا ما
Tí ọlọ́pàá bá gbúròó báwọn àfa ń bọ̀ nígbà kan, DPO ọmọ gbọ̀n lórí àga rẹ̀. Ẹ bá àwọn bàbá wa kan ní ẹ̀dẹ̀ wò nílùú kan ní Ọ̀ṣun tí wọ́n wọ kóòtù, tádájọ́ ní kan túra wà ní. Tí ẹni tí bá túra wà ní tí ó ṣẹlẹ̀ ò ní dáa o. Adájọ́ ní tó ọ̀bá lè túra fún àní jáde, ó túra wà ní ejò, ráwà ní sì di ejò. Adájọ́ bá ní wọ́n wí padà. Wọ́n wá wò látijọ́ náà, wọ́n ti ṣòfin pé ẹni ọba ti wéra wà ní tàbí tó dé sábàkà, ẹ má lè jáde kóòtù. Ó bá lé wọn jáde lọ́yọ̀ State lọ́sẹ̀ 2 sẹ́yìn níbi ọ̀rọ̀ sẹ́yìn. Ìbá dájọ́ dúró tó wọlé, wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ wẹ́rẹ́ wà nílẹ̀ jáde, bẹ́ẹ̀ bá lè jáde, ẹ̀túnra wà ní nǹkan kan ò ṣe lò ní àárọ̀. A ti fi gbé orí wa fákùkọ, a ti yẹ̀yẹ́ ara wa fáwọn tí ò yẹ kán mọ àwọn kankan nípa Islam.
وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه.
Nínú jẹ́ pé ẹni tó pèrè mùsùlùmí ló kọ́ ń pariwo pé tí nákàlí bá ń bẹ sàṣọ òun kò lè mú òun, àwọn èèyàn tẹ̀ ń wò wọ́n rí pé nǹkan kan ò mú lóòótọ́. Nígbà jẹ́ pé ilẹ̀ Yorùbá, majority ọba ilẹ̀ Yorùbá, majority ọba ń dẹ́nu ni wọ́n. Wọ́n súnmọ́ lọ agbára náà dà. Wọ́n súnmọ́ lọ ni wọ́n kidnap odidi ọba. Ṣé wọ́n lè kidnap àwọn bàbá àtàná? Ṣé wọ́n súnmọ́ lọ ni wọ́n ń dà fún àgbẹ̀bálẹ̀ ní wọ́n fún bílálà níta gbangba tí kankan ò sí? Tí kankan ò ṣe, wọ́n ti dà fún àǹdọ́mì. Àfáàǹdọ́mì lọ́káyé. Àfáà mélòó ló lè jókòó bẹ lọ́hùn fún 12 hours mọ́? Nígbà jẹ́ pé ibi tó ti ń bẹ lọ́hùn wọ́n ti bí léèrè pé ọjọ́ wo lànàbì karú eléyìí o ló ṣe lànàbì ṣe ya ayú yakọ̀ yù tó ṣe 1,000 bọ́ lànàbì ti ká. Fi hàn wá ní lànàbì ti ká. Wọ́n kálukú bá ń dọ̀lẹ́. Gbogbo nǹkan yẹn ń yẹ sẹ́yìn. Ọlọ́run ní téèyàn bá jẹ́ olóríire tí mo bá yí lù pé fún un, kì í ṣe pé lásán oní tó fà dámi lọ.
بل لا تكرمون
اليتيم ولا
ولا تحاضون
ولا تأكلون التراث أكلا لما والذين Ìṣòro àwọn àfáà Yorùbá nù.
وترغبون
Nítorí sọ wá dọ̀ lẹ́nu yẹn. Kí ló ń kọ́kọ́ wí? Padà.
ولا
A sí àwọn èèyàn lójú kòkòrò sí yẹn ló síwájú mi. Wọ́n má tó kiri wọn náà yẹ tí mà àpọ̀ ọmọ òrukàn lé náà. Àwọn ẹlẹ́sìn Christianity, àwọn ẹlẹ́gbẹ́ ọmọ òrukàn wá ọ̀dọ̀ sí. Orphanage mélòó mùsùlùmí? Láyé ìjọ bí àfa kan bá kú, Ìyàwó ẹ̀, àfa ẹgbẹ́ rẹ̀ ní ọgbà ọ̀nà. Bá àfẹ́ ẹgbẹ́ rẹ̀ bá gbà sọ́dọ̀ ń sìn yóò ní àti yẹra wọn lálẹ́ kọ́kọ́ rẹ̀ tó kú. Kò sì sí tó dáa kó jẹ́ pé káàfà òkú káàfà òfẹ́ yàwó ẹ̀. Ìtí Islam fi lélẹ̀ nu. À ń lè bàṣírí ara wa. Àìsí yẹn ń bẹ̀ mọ́ làwọn ẹlẹ́yà fi ń lọ tọrọ adé pẹ̀lásọ ẹ̀yà. Tọmọ òru kan bá kú, tí bàbá kan bá kú tó fọmọ òru kan ẹ̀yìn tó fi lẹ̀, àwọn bàbá wa bá bá Islam lọ́wọ́ wọn, wọ́n pín àwọn ọmọ yẹn ká, wọ́n kálukú kó àwọn sílé kéwù. Ọmọ kéwù mélòó lọ́wọ́? Ńgbà ọmọ kéwù tí ń dìde tí ń sọ pé mi ìfọ́ fáwọn àfáà mi o, wọ́n náà lásìkò mo fọ́ fífi mi fọ́ fún wọn, lásìkò mo fọ́ fífi mi fọ́ fún wọn. Kí àfáà tó kọ́ ẹ ní kéwù tá a gbúrò àfáà wa tá a máa gbọ̀n. Ọlọ́run àkọ́kọ́ sọ̀rọ̀ ni pé ẹ ti fa àwọn ọmọ òrukàn sílẹ̀ kébi ọ̀pá wọn.
يطعمون اليتيم.
Ọmọ mùsùlùmí, mo sọ̀rọ̀ kan níjòrò, ó tún dariwo, mo ní irú ọmọkùnrin tí a ní ẹmú ní ìwòrò òdù ẹbẹ́ nìkan lòún mú bẹ́ẹ̀ sọ pé ọgbà sínú Islam, kí lè waste time ara yín sí. Ẹgbẹ̀rún wẹ̀ ń bẹ lábẹ́ bíríìjì ìwòrò òdù, ẹ lọ́bẹ̀ ẹ lọ́kọ́ wọn. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí tí wọ́n rẹ́ ní kó wọn. Sẹ́ńdí ẹlòmíín náà bá tó wá tó mú mi nù wọn lẹ́bàá tó sọ pé tó fẹ́ gbà padà. Àwọn tí ń bẹ mọ́sálásí ò tí ì rún jẹjẹ. Bẹ́ẹ̀ nìkan bá wá lọ́sùn lòun òun gba Ìsìláàmù lónìí lẹ́wàá pé ájìmì ilé mi èmi náà fún mọ́tò táwọn tí ń tọ́ àgé mọ́sálásí ò tí ì jẹun. Irú wọn là fẹ́ tó kù wọ́n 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 ni. Àwọn tí ń bẹ nínú mọ́sálásí ni wọ́n kọ́kọ́ jẹun bá a bá lè hàn náfà kùlú bá àwọn kẹ́kọ̀ọ́ àwọn sọ̀rọ̀. Ṣé dandan ni? Láwọn tó jẹ́ pé majority wọn tí ẹ bá ṣe Islam lónìí, ṣéèkù tí ń dábọ̀ wọn ò lè tán lọ́rọ̀. Àfi díẹ̀ tó ló ń bá gbà fún lókun. Ẹ kàn máa rí alájà tí ń yẹ nǹkan wò. Torí kí ni yóò tán lọ́kàn ẹ̀? Owó lẹ fi tàn án. Wàá lọ fọ́tò kò ní bọ́ ẹni bí wọ́n ní àlọ́ sí. Àwọn tí wọ́n ń gbowó fún wọn náà lẹ́nu báwọn náà ṣe ń pín náà. Bí ẹ fún yàn ní àjì.
Ṣé ń gbọ́ òtítọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o? Ṣé ń gbọ́ òtítọ́ ọ̀rọ̀ o? Ẹ̀ ń gbọ́ òtítọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ o.
Láti láì gbé wọ́n rẹ̀ lọ́wọ́ àbúrò àwọn ọ̀tá wo ìjọ nẹ́bí Nuhu ti ń kó àwọn èèyàn sínú ọkọ̀ ojú omi. Ṣé ó ṣe wá kó àwọn ẹranko pọ̀ lóyè báyìí tó lọ? Alaysa minkum rajulun rashid. Ọ̀nà wọn la fẹ́ gbà tí glory Islam ó fi tó padà? Ẹni ká má ṣòṣèlú. Ẹni ànábì òṣòṣèlú.
Sallallahu alaihi wasallam.
Ẹni ká má dìbò. Ọba náà nà ṣẹ̀rí àwọn. Wọ́n ṣe ń tí ọ̀dà fún wa. A fẹ́ protest. Ẹni Islam là gbọ́dọ̀ protest. Èwo la wá fẹ́ ṣe? Mẹ́ta mẹ́jọ pẹ́jù kó tó rí ta. Mẹ́sì tàyáwùn ọ̀kan lè yọ fọwọ́ mu. Bẹ́ẹ̀ bá lẹ́nu nǹkan tó bá dé tó bá ní bàbá ìyàwó ṣe dá, bàbá náà bí òun ṣe dá, ààrẹ àti.
Ẹ gbọ́ òtítọ́ ọ̀rọ̀ tí bàbá wa Akéwùgbàgold tí wọ́n ń sọ yẹn ń sìn yìí. Ṣé ẹ rí, tá a bá wo gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń sọ fún wa nípa ẹ̀sìn Islam, nípa Alukuran, kódà èèyàn ní lo báǹkì, a ní lo báǹkì rárá, torí Islam àbí Alukuran wọn ló sọ̀rọ̀ nípa owó èlé, owó èlé ọ̀dà. Dẹ́ńtà bá wá wò dáadáa, ẹ̀ka ẹ wo tí bàbá wa Akéwùgbàgold tí wọ́n ń sọ jáde yìí. Wọ́n ní sọ pé òṣèlú ọ̀dà fún mùsùlùmí, òṣèlú kò dáa fún mùsùlùmí, ká ṣòṣèlú, ká wà ní olóṣèlú. Then ẹni tí ò sí ní òṣèlú gangan, wọ́n tún wá ní ká tó dìbò wọ́n fi yẹ̀yẹ̀ wọlé, kò dáa fún mùsùlùmí, a gbọ́dọ̀ ṣe é. Ẹ wà àárín yẹn o, ẹ wà àárín yẹn. Mo ti ṣe fídíò yẹn sẹ́yìn tó jẹ́ pé mò ń sọ wípé ẹ̀yin tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ̀ ń sọ pé ṣẹ́ ìdọ̀tí ní ṣẹ́ òṣèlú, díàfọ̀ ẹ̀ lè ṣòṣèlú. Ẹ̀yin tẹ́ jẹ́ pásítọ̀ wa, ẹ̀ lè ṣòṣèlú, iṣẹ́ ìdọ̀tí ni wọ́n ń parọ́ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, tá a jẹ́ àáfàá ńláńlá, àáfàá gidi, à ń sọ pé òṣèlú ò dáa, a gbọ́dọ̀ ṣòṣèlú, kódà a gbọ́dọ̀ dìbò. Ọ̀rọ̀ lẹ́gbọ́ tí àáfàá wa Akéwùgbàgold tán sọ yẹn o, ẹgbọ́rọ̀ tán sọ yẹn o. Wọ́n là gbọ́dọ̀ ṣòṣèlú, àwa mùsùlùmí a dẹ̀ gbọ́dọ̀ dìbò. Dẹ́nísìnyìí a ṣòṣèlú, a ṣòṣèlú, a dìbò, a dìbò, ǹjẹ́ wọ́n yẹn ni tó yẹ kí wọ́n yàn bí wọn ò ní yàn sọ́dá dúró? Dẹ́bí táwa bára wa lónìí yìí, Àwọn ìgbà tí àwa ẹ̀yin àáfàá ẹ̀ sọ pé ẹ̀ lè ṣòṣèlú, ẹ̀yin pásítọ̀ sọ pé ẹ̀ lè ṣòṣèlú, àwọn babaláwo ò ṣòṣèlú. Àwọn jàǹdùkú tẹ wá gbágbára lé lọ́wọ́ yìí, ṣé ọkàn tiyín gan balẹ̀? Bẹ́ẹ̀ ni, ẹ dá mi lóhùn, sọ́kàn tiyín gan balẹ̀? Kódà mo fẹ́ kẹ́ jọ ń torí Ọlọ́run bá mi ṣíà fídíò yìí kọ́kàn wọn, kọ́kàn bàbá wa tó gba góòlù lára. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín, títóbi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Bẹ́ẹ̀ ni, jíjẹ mímu yín kò ní nira, ní tí ẹ̀ ń fẹ́ ní rere ilé ayé Ọlọ́run bọ́ máa ṣe fún yín pẹ̀lú rọrùn. Ọ̀rọ̀ gidi ni bàbá yìí bá wa sọ, ọ̀rọ̀ gidi ni wọ́n ń sọ, ọ̀rọ̀ gidi ni wọ́n ń sọ, ọ̀rọ̀ ńláńlá ni wọ́n ń sọ. Nísàwa mùsùlùmí à ń takú wípé à lè ṣòṣèlú, iṣẹ́ ìdọ̀tí ni. Àwọn àfáà ò ṣòṣèlú, àwọn pásítọ̀ ṣòṣèlú, àwọn babaláwo tó jẹ́ gidi ò ṣòṣèlú. Àwa dá iṣẹ́ yìí dá àwọn jàǹdùkú, àwọn jàǹdùkú la wá gbé agbára lé lọ́wọ́, àwọn ọ̀daràn, àwọn jìbìtì, àwọn onírọ́, àwọn ìkà, àwọn pààyàn-pààyàn. Àwọn la wá gbé agbára lé lọ́wọ́ tí wọ́n ń darí gbogbo àfáà, tí ń darí gbogbo pásítọ̀, tí ń darí gbogbo aláwo, tí ń darí gbogbo ọmọ ìlú pátápátá, àtàgbàlagbà àtọmọdé. Àwa ń pè ìlú ọ̀dẹrùn, ìlú ọ̀dẹrùn. Àwa ń sọ pé ìlú ọ̀dà ara ni wá. Ọ̀nà wo la wá fẹ́ rìn tara òfin ní ni wá? Ẹ̀yin tó yẹ ká ẹ ṣe òṣèlú, kẹ́ ẹ kí ìmáàmù ó jẹ pírẹ́sídẹ́ǹtì, kí sèyíkì kan jẹ pírẹ́sídẹ́ǹtì Nàìjíríà, kí pásọ̀ kan jẹ igbákejì, kí babaláwo jẹ House of Senate leader. Ẹ lójú àánú wa, ẹ láàánú wa ju báwọn eléyìí ṣe ń ṣe wá lọ. Ẹ wo àárín yẹn, bàbá yìí jẹ́ ọlọ́pọlọ èèyàn, wọ́n jẹ́ onílàákàyè gidi. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣíà fídíò yìí torí Ọlọ́run bá, mo fẹ́ kọ́ kàn wọ́n lára káwọn náà gbọ́, kàn wo fídíò yìí kan tó tún wò. Ọ̀rọ̀ gidi bàbá yìí sọ, ọ̀rọ̀ gidi ni ló mú yà jẹ wá Nàìjíríà tá wà yìí o. Ìyà yẹn ò dẹ̀ lè dópin, yóò máa le sí ni, kì í ṣèpè, á máa le sí ni, torí wípé ẹ̀yin tẹ́ ẹ jólótìítọ́, tẹ́ ẹ jẹ́ olódodo, tẹ́ ẹ wà nínú mùsùlùmí, tẹ́ ẹ jáwọ́ ẹ̀yin àáfàá wa tẹ́ ẹ wà nínú Kìrìsìtẹ́nì, tẹ́ ẹ jẹ́ pásítọ̀ wa, tẹ́ ẹ wà nínú àwọn oníṣẹ́, tẹ́ ẹ jẹ́ babaláwo, gbogbo yín takú ẹlẹ́sòṣèlú, gbogbo yín sá fún òṣèlú. Àwọn jìbìtì, àwọn onírọ́, àwọn pààyàn-pààyàn, àwọn tí ò láàánú wa lójú, àwọn la fi sílẹ̀ bí òṣèlú, àwọn nìkan tí ò lábùlà kankan nú. Àtàfà àtọmọkéwú àti pásítọ̀ àtọmọ ìjọ àti babaláwo àti àwọn ọmọ òòṣà, gbogbo wa nìyá wa ń jẹ báyìí. Ẹ rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tó gbọ́rọ̀ bàbá síwájú, ẹ jẹ́ ká gbọ́ síwájú.
Ọ̀tún àwọn òṣèlú wàláyé ló ń wá kọ́sọ́mà ni. Khalif to love. Just be special and you will be known. Khalif to love. Òwe Lárúbáwá ni do something special to attract attention. Nínú síyáṣà ayé ló wà. Èyí rí ọba Mẹ́kà, ìmáàmù kan bú ọba Mẹ́kà. Lórí mímbà yìí náà ni ẹ ti à ń kọ́ ọ̀fẹ́ báyìí. Lórí mímbà yìí. Ẹ lọ bẹ̀rẹ̀ number 1 to 3 tí ń bẹ́ ń bí wọ́n fi pamọ́ sí dìsìn nínú gbogbo ìmáàmù Mẹ́kà. Ọ sọ̀rọ̀ tí ọ̀rọ̀ tó sọ ò lé kò tó dájú táwọn aṣọ sáwọn bàbá wa yìí. Ń bẹ́ ń bí wọ́n fi pamọ́ sí Mẹ́kà. Kí ló dé tá a mẹ̀sìn tà nábì lọ? Ó jájọ fìfẹ́ lò láàrin ara wa. Láyé ìfẹ́ ló lọ́rùn. Ìfẹ́ ló lọ́rùn. Ìfẹ́ Muhammad ti dọ̀gá. Dọ̀gá. Ìlú Ẹ̀pẹ́ jẹ́ ká pọ̀pọ̀ kárẹ̀wé. Fífẹ́ ṣe tí ó dá ẹgbẹ́. Kí la bá fífẹ́ ṣe? Kí la bá fífẹ́ ṣe tí ó dá o? Kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá? Ọmọ tó bá jẹ́ pride ìlú Ẹ̀pẹ́ tó bá jẹ́ ẹlẹ́sìn Christianity.
Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ jẹ́ ká tẹ́tí ká gbọ́rọ̀ yẹn. N tí bàbá wa fi ń yé wa ń sìn ni wípé àáfàá wa tí a fi ń yé wa, wọ́n ní ẹ̀sìn Islam ó yẹ ká pọ́n lé, ẹ̀sìn Islam ó yẹ ká gbé lárugẹ, ẹ̀sìn Islam kò yẹ ká tàbùkù rẹ̀ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ imam, gbogbo àwọn olóyè tó wà ní ẹ̀sìn Islam ló yẹ kí wọ́n pọ́n ẹ̀sìn yìí lé, ká gbé lárugẹ.
Kan wá kí wọ́n ṣe bó ti yẹ kí wọ́n ó ṣe é. Pàtàkì jùlọ, wọ́n ní bí wọ́n ti wá ka ọba sí nílùú Mẹ́kà, kò sí ẹnìkankan tó lè yẹ̀yẹ́ ọba, kò sí ẹ̀dá kankan tó lè yẹ̀yẹ́ ọba wọn tí wọ́n ní fojú ẹ̀ gbolẹ̀, kódà bó jẹ́ ìmáàmù. Wọ́n wá sọ pé ìmáàmù kan ti dán wò rí, ìmáàmù kan ti dán wò rí. Wọ́n ní lórí mámbàrí gangan ni wọ́n ti handcuff ọwọ́ ẹ̀. Ìbẹ́yìn náà ti fi ti gbọ́ ń sìn yìí. Ẹ̀yẹn wá compare rẹ̀ sí ti ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Ẹ fi wé tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Yunus Taliat, ẹ wo bó ṣe ń yẹ̀yẹ́ ọba Ògbómọ̀ṣọ́, ìyẹn Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, ọba Ghandi. Ẹ wo bí chief imam yìí bó ṣe ń yẹ̀yẹ́ wọn, bó ṣe ń yẹ̀yẹ́ kábíyèsí wọn nítorí pọ́ba jẹ́ Kìrìsìtẹ́nì. Kìí ṣe yẹn, kódà kó jẹ́ pé ọba yìí mùsùlùmí ni, ọ̀nà tí ìmáàmù yìí fi ń yẹ̀yẹ́ ọba bẹ́ẹ̀ náà ni ó yẹ̀yẹ́ ọba mùsùlùmí yẹn. Ìmáàmù yìí kò lé èpo lójú rárá, kò ní èpo kankan lójú, kò dágbàlagbà mà, kò dá ipò mà. Dẹ́yìn ìwọ tó wà nípò aṣíwájú mùsùlùmí gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, ǹjẹ́ irú ìwà yìí ló yẹ ká máa bá lọ́wọ́ rẹ̀? Ṣé wọ́n ló yẹ kó máa wúrú wà yìí láyé? Àfáà kan fi ṣe wá sínsìnyí o, ẹ ti rí bẹ́yẹn, òun làáfáà kan sọ nísìnyìí tẹ́ni pé ìmáàmù tó dán wò ní Mẹ́kà lórí mámbàrí tó wà gan kò tí ì kú òun bẹ́ẹ̀ tẹ́ fi handcuff sí lọ́wọ́ pé ọba ni wọ́n máa fi ṣe yẹ̀yẹ́, ọba ni wọ́n máa fi ṣe ẹlẹ́yà, ọba lọ́ máa fi ṣe arìndìn. Wọn èyí rọ́bà fín. Ṣùgbọ́n wá ṣe mí láàánú, ó ṣe mí láàánú gan, ó ṣe mí láàánú. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ wá jáde, ọ̀pọ̀lọpọ̀ àfáà tẹ́ jáde lórí ọ̀rọ̀ yẹn, mélòó ló sòótọ́ nínú yín? Mélòó ló sọ òtítọ́? Mélòó ló sọ òdodo nínú yín? Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde lórí íńtánẹ́ẹ̀tì ńgbà yẹn, tó fi mọ́kùnrin tó fi mọ́bìnrin, irọ́ ló pọ̀ jù lẹ́nu gbogbo yín. Irọ́, irọ́ kóńkò, irọ́ ńláńlá, irọ́ ló ń kálukú ń pa. Àwa fi ń dà sí wípé àfi ń support ẹ̀sìn Islam ni. Ẹ̀ ń bẹ̀sìn Islam jẹ́ ni. Islam ò kọ́ yín kẹ́ ẹ má sòótọ́. Islam ò kọ́ wa pé ká má sòdodo. Islam ò kọ́ wa wípé ká máa rọ́bà lù wa fín. Islam ò kọ́ wa bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ lẹ́ ń kà sí wa létí, àwa tá a ké wà ń gbọ́ ìwà rere, ìwà rere tá a lè wù, tá a lè fi rí ìyọ́nú Ọlọ́run, ẹ̀ ń kà sí wa létí, à ń gbọ́. Kò dìgbà tí ẹ̀ bá tó ka kéwú, kò dìgbà tí ẹ̀ bá tó ka Bíbélì. Ìwà burúkú tí ọ̀dà ẹ̀ ń kà sí wa létí ká má sún mọ́. Sẹ́ni tó wá jẹ́ chief imam lẹ́yìn ká máa bá níbi irú ìwà yẹn, ẹ tó yẹ kó ti rọ̀ lóyè tipẹ́tipẹ́, kan ti gbàgbára lọ́wọ́ rẹ̀. Ẹ wá ń filẹ̀, wá ń fọba tàfàlà. Àwọn kan náà wá tó dìde tẹ́ ń pera wọn láàfáà, tẹ́ ń support irọ́ sẹ́dẹ̀ rálì jẹ́ náà wọ̀ báyìí. Àwọn olóṣèlú tẹ́ kẹ́kẹ́ gbógun tì kan sọ̀lú dẹ̀rọ̀. Gbogbo yín bẹ̀rù àtìmọ́lé, gbogbo yín bẹ̀rù ikú, ẹ̀ ń bẹ̀rù ban, ẹ̀ ń bẹ̀rù kankan máa kó yín. Ẹ̀yẹ́ wo Chief Sunday Ìgbòho, Ìgbòho ṣà, Ọlọ́run kókókó lọ́rọ̀ ẹ̀mí bàbá yẹn. Ẹ wo bó ṣe dúró tán fún ẹ̀yà Yorùbá. Wọ́n lọ kóbọn ká mọ́lé torí inú kan ọkàn kan tó nítorí òdodo tó fi dúró ti àwọn ẹ̀yà Yorùbá. Wàláhì tàlà, wọn àrí nǹkan kan ṣe fún un. Ṣé bí bó ti ẹ̀ka iná ọmọ ìjà fún wa nìyẹn? Ọ̀nà tẹ̀yìn ọ̀wà rìn tówó fi jáde lẹ́ẹ̀ máa fi Bíbélì gbáǹdì, ẹ máa fàlùkùránì gbáǹdì, ẹ máa fẹsẹ̀ fá gbáǹdì. Ọ̀nà yẹn lẹ́yìn rìn. Ọ̀nà tẹ́rìn tó ìtẹ́tápò tí yóò fi kún, tí gbogbo ẹ̀kẹ́ òkun tí kún ọ yọ ilẹ̀ yìí rìn. Ẹ wá fi òtítọ́ ọ̀rọ̀ kalẹ̀, ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ kankan. Ṣé bí imam, chief imam Yunus Tàdé bó ṣe ń yẹ̀yẹ́ ọba Ghandi yẹn, ṣé ó dùn mọ́ yín nínú? Gbogbo yín náà wá, gbogbo yín náà wá ẹ wà lẹ́yìn rẹ̀, ẹ wá ń pọ̀bọ̀ láṣẹ láti fún un níwèé pé kó fún un query ẹ́. Tó wá pẹ̀yìn lọ́ba náà tí ìmáàmù bá ṣe báyẹn lábẹ́ yín, ṣé ẹ káwọ́ gbéra náà ni? Ẹ̀sìn Islam sì da. Ẹ̀yin àáfàá tẹ́ lóòótọ́ yìí láàmú bá wí. Àní ẹnu ò ní sìnkú lára yín o, ẹnu ò ní sìnkú lára yín. Ẹ ní pé àáfàá ẹgbẹ́ yín náà ni ọmọ bá yín wí. Ẹnu àwọn àáfàá ọ̀ka yín, ẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tẹ̀jọ́ ń ka Kùránì ọ̀ka yín, àwa náà máa jáde síta. Ẹ ní bẹ́ẹ̀sì Islam jẹ́, ẹ ní ba ẹ̀sìn yìí jẹ́, ẹ lè bá jẹ́ rárá. Ibi ìmáàmù bá ti ń bú ọba, ẹ mélòó lẹ́yìn gbọ́ pé ìmáàmù Ìlọrin bú ọba Ìlọrin rí?
So ó ti ṣẹlẹ̀ rí? Ẹ̀yin tẹ́ ń jáde láti Ìlọrin, ẹ̀yin tẹ́ ń jáde láti Ìbàdàn, ẹ̀yin tẹ́ ń jáde látọ̀yọ́, ṣé bí ìmáàmù tìlú yín ṣe máa ń wọ́ba ìlú yín lẹ́nìyẹn? Ẹ wá ń sọ, ẹ wá ń pè torí ẹ̀sẹ̀, ẹ wá fi òótọ́ kalẹ̀, kò sẹ́ni tó lè sòótọ́ nínú yín. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fa. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ àfa wa síwájú, ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀.
Wọ́n bì wọ́n á tó mọ́sálásí kọ́ fún mi. Bẹ́ẹ̀ jẹ́ Kírísítẹ́nì, kò sí tọ́ka kọ́ mọ́sálásí. Ńgbà ọba kú làjọ lọ bìkan náà mọ́. Nígbà tá àjọ ń bẹ láyé, àjọsìn Muhammadu wà. Ètò tiẹ̀ ló wọ̀ sí náà tí ò jẹ́ nǹkan kan. Bàbá ìnáwó ránṣẹ́ pé ẹ̀tọ́ ìlú tí ń bẹ lọ́wọ́ rẹ bóyá ló ṣe ṣe kọ́mọdé ní mẹ́mbà rẹ̀. Ó lè ṣe nǹkan báyìí sádùúgbò báyìí lọ ṣe dákun, Ọlọ́run gbàdúrà rẹ̀, inú ẹ̀ ó dùn pé lèmọ́mọ́ pè mí. Èyí táwọn ń ṣe nìyẹn. Wọn wọ́n pẹ́ nìkan jọ́ náà lèmọ́mọ́ wọn ránṣẹ́ sí ní chọ́ọ̀chì ni. Wọ́n dẹ̀ gbé mọ́ra gbogbo ẹ̀tọ́ tí bí yóò dẹ̀ gbé lọ sọ. Báwa bá rí àwọn tiwa mọ́sálásí, èpè láfi kí wọn káàbọ̀. Gbogbo ẹ̀yin olóṣèlú, iná lẹ́wọ̀. Ẹ wá ṣètò ìlera àánú Ọlọ́run. Ọ̀nà wo lẹ́gbàá àánú Ọlọ́run lẹ́ni tí ó ṣe nǹkan fún mi? Àwọn wọ́n ṣe dọ́dọ̀ wọn làwọn tẹ́lẹ̀ carpet tí lè máa bọ̀. Ọba àmọ́ change ọkọ̀ mùsùlùmí máa jẹ àwọn ọmọ àbọ̀. Wọ́n kú mọ̀ pé wọn kì í dá kọ́mọ́sàdá mẹ́wàá.
Ẹ tún gbọ́ àṣírí tí bẹ́ẹ̀ àfáà yìí tún sọ jáde o. Ẹ gbọ́ àṣírí yẹn o, ẹ gbọ́ àṣírí yẹn. Àwa mùsùlùmí, ẹ ká kíyèsí ra wa fa, pàtàkì jùlọ ẹ̀yin bàbá wa, ẹ̀yin àfáà, ó yẹ ká kíyèsí ra wa gan-an. Àwọn olóṣèlú afẹnukọ̀ndẹ́mù wọn, òṣèlú ọ̀dọ́, òṣèlú ọ̀dà, irọ́ ni wọ́n ń pa. Tó yẹ ká máa pè wọ́n wá sínú ẹ̀sìn Ìsìláàmù, tó yẹ ká máa pè wọ́n wá ságbo ẹ̀sìn Ìsìláàmù, kí wọ́n máa fi owó kí wọ́n máa fi tún ẹ̀sìn Ìsìláàmù ṣe. Wọ́n láwọ̀ wà á máa ṣe wáàsí fún wọn pé iná wọn wọ̀ sá, iná ní gbogbo ìgbà, iná iná jáànámà. Ìní bàbá yìí sọ jáde yìí o. Instead tẹ́yìn ó fi pè wọ́n, tẹ́ mọ́ bá wọn sọ̀rọ̀, àwọn ìwà burúkú tí wọ́n ń hù tẹ́ mọ́ yọ́pò lọ́kàn wọn, tẹ́ mọ́ gbà wọ́n mọ̀ràn, tẹ́ mọ́ tọ́ wọn sọ́nà lọ́nà ẹ̀sìn Ìsìláàmù, lọ́nà àlùkùrán, gbogbo ìwà burúkú tí wọ́n ń ṣe tẹ́ mọ́ yọ́pò lọ́wọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, nígbà tí yẹn bá ń yọ̀ gbálẹ̀ kúrò nínú òṣùṣù ọwọ̀. Ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀, iná lẹ́wọ̀ o. Gbogbo ẹ̀yin olóṣèlú, irọ́ lẹ́ ń pa, iná lẹ́wọ̀. Sẹ́ni tẹ́ wá ń kígbe iná fún sẹ́ẹ̀rì pè wá sábẹ́ yín. Ọwọ́ láwọn Kírísítẹ́nì ọ̀gọ̀, àwọn wàá wọ́ wọn mọ́ra. Ọ̀rẹ́ náà yìí, àbá kan lọ sọ ọ́, kìí ṣèmi o. Wọ́n láwọn wàá wọ́ àwọn olóṣèlú yìí mọ́ra, kì bá change okọ, kì bá má change okọ, yóò máa tún ẹ̀sìn tí wọ́n ṣe, yóò wá fi ẹ̀sìn Islam gangan kalẹ̀. Ẹ̀sìn Islam tóun sìn yẹn yóò wá fi kalẹ̀. Ẹ̀kẹta nìyẹn, yóò wá fẹ̀sìn Islam yẹn kalẹ̀, yóò wá máa lọ tún ẹ̀sìn Kìrìsìtẹ́nì ṣe. Ọba àmọ́ change okọ, ọba change okọ, ìyẹn ọ̀kan wá. Ẹ jẹ́ ká tó gbọ́ ọ̀rọ̀ síwájú lẹ́nu àáfàá wa.
100 million lóṣù, kó sì máa sàdá mẹ́wàá síbi kan. Kọ́mọ ẹ̀sẹ̀ sí mọ́sálásí yìí nìkan sí òní kò ní jẹ́ ẹ̀kọ́ 10 lára wolves, ìkookò, wọ́n tún ń pè ní ìkoríko. Ẹ̀kọ́ àkọ́kọ́ tẹ́ ẹ̀kọ́ nínú ẹranko tẹ̀mí ẹ̀ máa ń gùn jù láyé, wolves jẹ́ kan. Kí ló fà á bí ìkookò ṣe jẹ́ jẹgúnjẹ ẹranko kì í jẹ ìkookò ẹgbẹ́ ẹ̀? Kò ní jẹun. Kìnìún a máa jẹ kìnìún ẹgbẹ́ ẹ. Lè rí ìkookò kó jẹ ìkookò ẹgbẹ́. Àwa ń jẹran ara wa láàyè wa mùsùlùmí, àwa àfáà tó kù. Èébú ni ẹ mọ̀ wá mọ̀, èpè ni ẹ mọ̀ wá mọ̀. Àkàwọn èèyàn lẹ́kọ̀ọ́ mọ́ lórí íńtánẹ̀tì. Àfiyèsí ọ̀rọ̀ fáfá alágbádá. Àfáà alágbádá òpè ló pọ́ síbi ìgbàgbọ́ wa gbọ́ torí ẹ̀. Ẹ̀kọ́ tó kù bá ń kó àwọn èèyàn nù. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì, ìkókò àmọ́ respect helter rẹ̀, kò sì jẹ́ ẹranko tó. Wọ́n dá ẹ̀gbọ́n mọ̀, wọ́n dá àbúrò mọ̀. Ètò bá sàrífín ságbàlagbà, wọ́n ti sáàrin gbogbo wọn ni wọ́n mọ̀ gèjẹ. Tí ẹ bá wá gèjẹ tán, wọ́n wá ẹ̀sìn tiẹ̀, wọ́n lè kúrò láàrin agbo wọn. Yóò máa lọ dá gbogbo ni, kò gbọdọ̀ dáàrin ó ní iye ọjọ́ tí wọ́n fò. Tọ́jọ́ ń bá pé ní ó ṣẹ̀ṣẹ̀ padà wá, wọ́n wá gbà padà sáàrin agbo wọn torí orí àgbà fún. Nínú gbogbo ẹranko, àwọn àgbà kókò tí wọn ò lè jáde mọ́, ẹ lè rí ìkókò kọ́ mọ́ ráre kiri kọjá gbàlagbà. Ẹ yà máa rí arúgbó kìnìún ní débi ọ̀pá kú, ebi kì í pa arúgbó ìkókò. Wọ́n fi wọn sínú pẹ́ẹ̀nì wọn ní inú ilé wọn, wọ́n máa lọ wọ ẹran wá fún àwọn arúgbó.
Níjọ́ tí ìkookò bá pa ẹran tó tóbi, kò gbọ́dọ̀ dájẹ́. Yóò wá pe àwọn ọ̀dọ́ ẹgbẹ́ ẹ̀, gbogbo wọn tó wá wálẹ̀, wọ́n wá gé ẹran díẹ̀ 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 díẹ̀. Tẹ́ bá ti rí tẹ́ ń gbé ẹran yẹn sá lọ, ibi táwọn arúgbó wọn wà ní ń gbé ẹran yẹn lọ. Àwọn àfáà tò ní àdáwọn àgbàlagbà ọjà mọ́ta wọ́n ń gba oúnjẹ àgbà jẹ ní ẹ fi ń gbàkú àgbà. Akọ̀wé wájú àwọn àgbàlagbà ni àwọn iṣẹ́ ní bùkátà ni ara ní bùkátà. Wọ́n pariwo látàárọ̀, àgbàlagbà kan wá lòun jókòó. Wàrà tó bá lè fún àgbàlagbà ni Ọlọ́wọ́n bá fún ní tó dáa jù yẹn lọ gbogbo wa. Nọ́mbà 3 kì í fi parí ẹ̀. Nínú ẹ̀kọ́ tó wà lára ìkookò tó ṣe é kọ́ṣe òní teamwork. Mùsùlùmí rábì tátòlì àwọn ọmọ nìbàdàn níjẹ́ ní ó lẹ́yìn bàbá wa bẹ́ẹ̀ la ṣe fẹ́ máa wùwà bíi búfálò báyìí. Búfálò ló jẹ́ pé tí kìnìún bá ń gé, tí bá ń jẹ̀ kan lọ́wọ́, àwọn yòókù ọmọ wo ni sùn báyìí. Tí èjẹ tán tí è pa, kò sí ẹni ó lè bá ìkookò tán o. Tí ẹranko kan bí kìnìún bá ká ìkookò kan mọ́bì kan, ó ní wúzù bú kan tí ó fan àwọn yòókù ọ̀fọ̀n dé ni. Wọ́n máa já ìkookò yẹn jẹ lọ́tún lọ́sì ní tí è fi ẹyọ kan yẹn lẹ̀. Ó ní wọ́n bá fi ẹyọ kan yẹn lẹ̀, tí o bá fi sílẹ̀ wọ́n ìpa ń pa. Mùsùlùmí ní lọ sọpọ́ọ̀tì kèfèrí against Islam. Bàbá sì dé ta, a máa sọ pé àwa lẹni mímọ́. Àwa tẹ́ ẹ sọ pé ẹ fi wọ́n lẹ̀, ẹ má gbẹ má bu wa ká má bu Ìsìláàmù, àwa lẹ fún lóko ọdún. Nípa ní bàbá ìmáàmù, èyí tí mo wí nù lọ́kàn bá fún mi lóko, ó ní sọ̀bẹ́sẹ̀lú nísìnyí wí mo ní à ìwọ tó kọ ká ẹ mi fún èèyàn ló kọ ní láyé wọn fún ọ ní súná o. Èmi náà bá wa jáde, bàbá pè ní Malam Chaja Mbele. Bàbá sọ pé tí a bá sì fẹ́ púrúfẹ̀ pé bóun ló ṣe jẹ́ bẹ́ẹ̀. Ó ń bú ẹnìkan, ó ń bú ọba kan pé ó fún ẹnìkan ní kúérì, ó fún ìmáàmù òlu rẹ̀ ní kúérì tó lọ Mẹ́kà ọ̀dẹ̀ yẹra rẹ̀ wò. Ìwọ tó jẹ́ pé mùsùlùmí ní àáfàá ló pera rẹ̀ ọdẹ sì mà, ó sì tírèsì ọmọ ìyá rẹ̀ láti Sáúdí nítorí pé búra yín ẹni tó ní ọmọ fọ́lò rẹ̀ ẹ tó change tíkẹ́ẹ̀tì rẹ̀, wọ́n ti wá ní the same aircraft. Ó ń bọ́ lẹ́nu pléènì báyìí, wọ́n ń wò náà kan báyìí pálá jíde ìyàwó àtọmọ ń dunnú ní airport. Àwọn ọlọ́pàá ní ọbọ̀ wájú tó ẹ̀fà ń kọ́ fún máa fà prison ní ẹgbẹ́ lọ. Kí ni moral justification tó ní láti sọ pé níjọ́ tó wàá gbẹ̀bẹ̀ lẹ́yìn bí ọdún kan oṣù tó gba 2 million? Ọba jájà ń bẹ ènìyàn o.
Double standard.
Níjọ́ tó bá fẹ́ tẹkiníìkì yẹn ni wọ́n fi parí ẹ̀. Lọ́jọ́ tó bá fẹ́ ṣàbòsí, yóò lọ àyà Kùránì. Lọ́jọ́ tí mo bá bí ọ̀fọ̀ ní ọmọ pa sórí íńtánẹ́ẹ̀tì, yóò pa ọ̀fọ̀ sórí íńtánẹ́ẹ̀tì ni o, tó sì ní kíní kan onísúná lòun yóò kọ́ sórí íńtánẹ́ẹ̀tì ní ọ̀fọ̀ burúkú. Àmọ́ njọ́ bá fẹ́ ṣàbòsí, yóò rántí àyà Kùránì. Àmọ́ njọ́ tó bá nídìí owó, yóò rántí pé Bíbélì sọ níbi báyìí tó sọ yóò dá ń wọ́wọ́ ni. Subhana rabbika rabbil.
Yá, mo rò pé a gbádùn wáàsí láti ẹnu bàbá wa Akéwùgbà Gold. Ẹ gbọ́rọ̀ tí wọ́n fi pa wáàsí tẹ́ fi parí wáàsí yìí. Àwọn àáfàá, ẹ jẹ́ ká check ara wa fa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá, ẹ jẹ́ ká check. Ẹ check ara yín dáadáa. Àwa táyé sàáfàá, ẹ dùn wá nínú, ẹ bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Àwọn tí ò wá jẹ́ mùsùlùmí rárá, ẹ jẹ́ ká mọ ọ̀nà tá a fi bá wọn lò tí ìlọsíwájú ó fi bẹ́sìn Islam. Ìyẹn gan ló jẹ́ kókó o, pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ó parẹ́ tán pátápátá, ẹ̀sìn ẹlẹ́bọ ó parẹ́ tán pátápátá, ẹ̀tútù ẹ̀ dànù, ẹ̀tú dànù, kò lè ṣeé ṣe. Wọ́n látàyè ìgbà nábì, ayé ìgbà nábì gangan ni mẹ́tẹ̀ẹ̀ta ti wà. Ọlọ́run gan ò parẹ́, ànábì gan ò rí parẹ́. So ọ̀nà tá a fi wá bára wa gbé, tẹ bá dẹ̀ wo àwọn ìlú míì, ó tiẹ̀ ti wọnú ara wọn. Ó bẹ̀rẹ̀ láti bíi àwọn Ọ̀yọ́ State, Ògùn State ti wọnú ara wọn bẹ̀ yẹn, débi pé ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, mùsùlùmí, Kìrìsìtẹ́nì, babaláwo wà ń bẹ̀, ọmọ ìyá kan, bàbá kan. Bóòlù àwọn yẹn fẹ́ ṣe àárín yẹn sí? Ọ̀nà tá máa fi bára wa gbé, tá máa fi bára wa lò, Tó jẹ́ wípé ìlọsíwájú abẹ́ ẹ̀sìn Islam, ìyẹn gangan ló yẹ kẹ́ pílánì fún, ló yẹ kẹ́ máa rìn ìrìn yẹn, ló yẹ kẹ́ máa kọ́ wa. Wọ́n lọ́pọ̀lọpọ̀ tí wàá bá a débi wípé àyá Àlùkùránì yìí o, ẹ̀ẹ́kà lọ́nà tẹ́ pé kó fi ṣàǹfààní owó jáde fẹ̀yìn lẹ́yìn sánà, kìí ṣe pé bóyá kó mú ẹ̀sìn ìlọsíwájú bá ẹ̀sìn tàbí bá àwọn mùsùlùmí. Àfẹ́ ẹ̀gbẹ́ yín ló ń sọ o, àfẹ́ ẹ̀gbẹ́ yín ló ń sọ. So ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Mọ́ bẹ̀yìn tẹ́ ẹ jẹ́ àfa wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àfa wa, ẹ̀yin ìmáàmù wa, mo bẹ̀ yín lórúkọ náà ọba, jẹ́ ká tún ẹ̀sìn Islam ṣe. Dẹ́ òṣèlú, ó yẹ kẹ́yìn àáfàá kẹ́ ẹ ṣe ìpàdé papọ̀, ẹ ṣe ìpàdé bí àáfàá ó ṣe máa ṣe òṣèlú. Ẹ̀yin lẹ lè tún Nàìjíríà yìí ṣe, kìí ṣàwọn olóṣèlú tó wà ń bẹ̀ yìí. Oníjìbìtì làwọn tó wà ń bẹ̀ yìí, pààyàn-pààyàn làwọn tó wà ń bẹ̀ yìí. Ẹ ṣe ìpàdé, kẹnu yín ó kò, kẹ́ ẹ sọ fáwọn Kìrìsìtẹ́nì náà káwọn náà ṣèpàdé, káwọn babaláwo náà ṣèpàdé. Kìí ṣe tẹ̀sìn ló wà ńlẹ̀ yìí o, kìí ṣe tẹ̀sìn o. Ọ̀nà tẹ́ fi yọ wá lọ́wọ́ àwọn oníjìbìtì yìí ni o, àwọn tí ń febi pa wá yìí, ọ̀nà tẹ́ fi fà wá yọ lábẹ́ wọn. A ní ká pín ẹ̀gbà, ká pín kóńkálukú ọ̀nà lọ́tọ̀ọ̀tọ̀. Ìgbà tá a bá wá pín yẹn, ọ̀nà wo la fẹ́ rìn tìlú ó fi dẹrùn? Àáfàá lòun òṣòṣèlú, pásítọ̀ lòun òṣòṣèlú, babaláwo lòun òṣòṣèlú. Àwọn jàǹdùkú la kó ìbọn, la kó machine gun lé lọ́wọ́ kán máa darí wa. Nìyá fi ń jẹ wá o. Àwọn eléyìí ọmọ náà tó wà nídìí ìjọba yìí ọmọ Ọlọ́run o. Ẹ̀yin àáfàá, pásítọ̀, babaláwo, ẹ lè yọ wá ń bẹ́ẹ̀. Ẹ ṣe mítìnì papọ̀, ẹ gbé tẹ̀sìn kalẹ̀, ẹ ṣe mítìnì papọ̀, ẹ jọ foríkorí kí mùsùlùmí ó jẹ́ pírẹsidẹ́ǹtì, kí pásítọ̀ jẹ́ vice president, kí babaláwo jẹ́ House of Senate leader. Ìlú ó tùbà, yóò tùsẹ̀, yóò tòrò. Ẹ láàánú wa lójú, ẹ láàánú wa. Kì í pọ̀ kó dùn sí báyìí lọ bí oge òmíì tó ń bọ̀ tó tún le kóńkó ju eléyìí lọ. Ẹ subscribe sí channel yìí ká lè mọ́jọ máa tẹ̀léra wa káàkiri.